Ned yaa ka na n paam zĩn wee yibe wa n zʋgme. Tin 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 tin. Hey, what? Oh! Oh putain! Kili! A bãmb zugã yẽ yɩ maasgdɛ radio Togo bal la m da zãada ne Wẽnnaamã, sinon rẽ lame la m na n tõome a maama wã yẽ yãmb zugã yaoog yaa sɩɩd woto wa raad bɩ zeme wa mam ka le talla maam toogo, talla maam toog.
A kam dob n ka la yaool n sɩnge. Ah, yõ yẽ sãn de wa.
Salam. Yaa noor tɩ fo wẽbg yõ n zĩng woto.
Yel be pʋgẽ be neere.
Yaa bõe?
Côte d'Ivoire sãn ka tõe wã yaa kambã ãn va yaa ligda. Mam pɩʋʋrame n yẽ yõod b yetɩ tõa n tat n sãas wɛ la waay ka zemsdɛ.
Salama fo ka Fo n pʋm pʋm tuur la zak n ka ta Côte d'Ivoire la kambã zoe fo nimbãanega.
ligd fãa saam.
Ãn wa fo ligd tɩ fo a rɩk n ning ka.
Yaa boa wɛ.
Ad wẽn dõga. Na n wʋma fo. Yẽ wã.
Gẽeda a soaba.
Salam, la d na maana wãn masã?
A soaba la m gẽed wotone wã. Ba nem gada zĩig wã soaba la m gẽeda a loogame wã.
Salam.
Eh, vieux père dãmba. Yãmb tõe n saam bɩ lag tɩ mam dat n na n tõog.
Da nin ka ye.
La b maane.
M ligd n be ka.
Mam wa n na n tõog.
Mam ligd la mam gẽeda.
Eh, vieux, la La rɩ fãam tẽngr yaa.
A ligd n be ka.
Yãmb zugã n ka.
Yel pa tɩ mam ligd n be goag goag wa. La rem ne maam dɛ. Mam yɛl pa tɩ mam ligd n be ka.
Ah.
Ned ka tõod ka rũndã ye.
Salam, la n ka wata d na maana wãna?
N na n kula ne n bila. A sã n wa rat maam, a na n wa be.
Ay, bɩ Eh.
sũ-no bɩ sũ-no sã n wa. Bɩ a wa mam zakẽ wã.
Ay, bɩ d kẽne la.